Ẹ káalẹ́, àsìkò àtòrọ̀. Ìròyìn jákèjádò rèé láti ìkànnì móhùnmáwòrán Kaftan. Ògúnlékè Samuel ní oníròyìn yín lálẹ́ yìí. Ẹgbẹ́ òṣèlú PDP ló ti di ẹ̀bi làásìgbò àti ìdágẹ́gẹ́ orílẹ̀-èdè Nàìjíríà ro ẹgbẹ́ òṣèlú APC àti ìṣèjọba ààrẹ Muhammadu Buhari, tí ó sì ní kí ẹgbẹ́ òṣèlú APC ó gbà pé àwọn ló fà á tí orílẹ̀-èdè Nàìjíríà fi dàgẹ́gẹ́ báyìí. Mínísítà fún ìgbòkègbodò ọkọ̀ òfurufú nílẹ̀ yìí, Sẹ́nitọ́ Hadi Sirika, ló ti gba àwọn akẹ́kọ̀ọ́ jáde mẹ́ta mìíràn láti ilé ẹ̀kọ́ òfurufú ti NCAT tó wà ní Zaria. Slausi, tí ó jẹ́ olórí fún ikọ̀ tó ń ṣèwádìí oògùn tí ó lè gbógun ti àrùn COVID-19 nílẹ̀ Amẹ́ríkà, ló ti fohùn léde pé tí nǹkan bá rí bí wọ́n ṣe tó láìsí ìdíwọ́, àwọn ènìyàn àkọ́kọ́ tí yóò lo oògùn tí ó ń ṣètọ́jú àrùn COVID-19 yóò bẹ̀rẹ̀ sí ní lò ó ní ọ̀sẹ̀ kejì nínú oṣù kejìlá ọdún 2020.
Yorùbá ló láṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ rògùn bórọ̀ṣà yóò darí padà sébùté. Tẹnitẹni èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bàbá pèrè akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń pèrè ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀. Ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹgbẹ́ òṣèlú PDP di ẹ̀bi ru ààrẹ Muhammadu Buhari. Ẹgbẹ́ òṣèlú PDP ló ti di ẹ̀bi ru ààrẹ Muhammadu Buhari àti ìṣèjọba rẹ̀ wípé òun ló fa làásìgbò àti ìdágẹ́gẹ́ eléyìí tí ó wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà báyìí. Ẹgbẹ́ òṣèlú PDP, nínú ìfiléde wọn láti ẹnu alukoro ẹgbẹ́ òṣèlú ọ̀hún, Kọ́lá Ọlọ́gbọ́ndìyọ̀ náà, ló ní ẹ̀ka tó ń ṣe ìṣirò bí nǹkan ṣe rí tí ó sì ti bí ó ṣe rí tí ó ṣe gbẹnu sí òkè ló ti fi léde pé orílẹ̀-èdè Nàìjíríà tún ti wọ inú ètò ọrọ̀ ajé tí ó da gẹ́gẹ́ mìíràn lábẹ́ ìṣèjọba ààrẹ Muhammadu Buhari látàrí àìkójú òṣùwọ̀n rẹ̀ àti ẹgbẹ́ òṣèlú APC láti darí orílẹ̀-èdè yìí. Àwọn àbọ̀ náà fi hàn pé níṣe ni ààrẹ Muhammadu Buhari àti ẹgbẹ́ òṣèlú APC ń parọ́ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ọdún 5 sẹ́yìn, tí kò sì sí ìdàgbàsókè kan bí tí wù kó mọ̀. A nílò ìgbésẹ̀ alágbára lórí àbá ìṣúná ọdún 2020, Àtíkù ló fọ̀rọ̀ léde. Igbákejì ààrẹ Àtíkù Abubakar lọ́jọ́ Àìkú ni ó ti fi ọ̀rọ̀ léde pé a nílò ètò ìṣúná eléyìí tí ó dára ju ti àtẹ̀yìnwá lọ, tí ó sì dára ju ti eléyìí tí ààrẹ Muhammadu Buhari tí ó gbé síwájú Ilé Ìgbìmọ̀ Aṣòfin, eléyìí tí ó pè ní ètò ìṣúná ti ọdún 2021. Abubakar, nínú ọ̀rọ̀ rẹ̀ ní ìlú Àbújá, ó ní lóòótọ́ ni pé àrùn COVID-19 ṣòro bí agbọ́n, ṣùgbọ́n àìfètò sí bí ìjọba ààrẹ Muhammadu Buhari ṣe ń náwó àti àìní àmójútó tó dára iná ni ó mú kí ìdágẹ́gẹ́ lẹ́ẹ̀kejì wáyé láàrin ọdún 5 péré. Ó ní bó ṣe wá rí yìí, níṣe ló yẹ kí a wá ọ̀nà láti jáde kúrò nínú làásìgbò àti ìdágẹ́gẹ́ yìí nípa gbígbé ìgbésẹ̀ gbogbo tó lọ́rìn. Ó ní àbá ètò ìṣúná ti ọdún 2021 tí ààrẹ Muhammadu Buhari fi ṣọwọ́ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà kò wúlò mọ́ látàrí pé orílẹ̀-èdè Nàìjíríà kò ní ohun àlùmọ́ọ́nì àti owó tí ó lè ṣe atọ́kùn irú ètò ìṣúná bẹ́ẹ̀. Ìjàmbá tó ṣẹlẹ̀ ní ìlú Anambra gbẹ̀mí èèyàn mẹ́fà. Àwọn èèyàn mẹ́fà náà ni ó gbẹ̀mí mì nínú ìfọnáfọṣù, tí àwọn 11 sì farapa yánnayànna nínú ìjàmbá ọkọ̀ agbépo eléyìí tí ó ṣẹlẹ̀ ní òpópónà Akwa sí Onitsha. Ọ̀gá àjọ ẹ̀ṣọ́ ojú pópó ní Anambra, Jamal Musa, ní ìjàmbá náà wáyé látàrí eré àsápajúdé léyìí tí ó gba.
Ìjánu ọkọ̀ lọ́wọ́ awakọ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, àwọn ènìyàn 17 lẹ́yìn tí àwọn 11 farapa tí àwọn 6 sì gbẹ́mìímì ló wà nínú ìjàmbá náà, tí wọ́n sì ti gbé gbogbo àwọn tí ó farapa náà lọ sí ilé ìwòsàn ẹnì tí ó wà ní Ògidì láti ọwọ́ àwọn ẹ̀ṣọ́ ojú pópó. Gómìnà ìpínlẹ̀ Rivers Nyesom Wike ló ti ṣe ìkéde kónílé-ó-gbélé ó ní oníwákàtí 24 fún ọ̀sẹ̀ 2 ní apá kan ní ìpínlẹ̀ Port Harcourt. Wike ní ètò kónílé-ó-gbélé ọ̀hún tí ó bẹ̀rẹ̀ láti ọjọ́ 23 oṣù yìí yóò kápá afárá Akórónú Odù ní Rumuokoro. Gómìnà ní ìgbésẹ̀ ọ̀hún ló wáyé látàrí ìṣòro bí àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn àti àwọn làásìgbò mìíràn, tí ó sì ní ìjọba kò ní tẹ̀tì láti fi ìyà jẹ ẹnikẹ́ni tí ó bá ń dá omi àlàáfíà ìpínlẹ̀ náà láàmú. Gómìnà náà nínú ọ̀rọ̀ tí ó sọ tí ó ṣàlàyé pé ìjọba gbé ìgbésẹ̀ náà lẹ́yìn ìpàdé wọn pẹ̀lú àwọn elétò ààbò ní ìlú Port Harcourt. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ìpínlẹ̀ Rivers ní omi àlàáfíà rẹ̀ kò tòrò látàrí wàhálà tí àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn náà ń fà lẹ́sẹ̀ lẹ́nu ọjọ́ 3 yìí. Ikọ̀ ọmọ ogun gbà pé lóòótọ́ làwọn lo ọta gidi fún àwọn olùfẹ̀hónúhàn. Ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà iná ni wọ́n ti fi ohùn léde lọ́jọ́ Sátidé pé lóòótọ́ ni pé àwọn lọ síbi ìfẹ̀hónúhàn EndSARS ti tógèètì ní Lẹ́kì pẹ̀lú àwọn ìbọn tí ó lọ́ta nínú àti àwọn ìbọn tí kò lọ́ta nínú ní ogúnjọ́ oṣù kẹwàá ọdún yìí, lẹ́yìn tí ó fìdí ìfiléde CNN múlẹ̀. Àwọn ikọ̀ ọmọ ogun náà ní lórí ọ̀rọ̀ náà, nígbà tí àwọn rí i pé àwọn ọmọ gànfẹ́ ti darapọ̀ mọ́ àwọn olùfẹ̀hónúhàn náà ni ó fà á tí àwọn fi gbé ìgbésẹ̀ bẹ́ẹ̀. Ọ̀gágun General Ahmed Taiwo tó sọ̀rọ̀ nínú ohun ìjẹ́rìí rẹ̀ fún ilé-ẹjọ́ ní ìpínlẹ̀ Èkó, ó ní lóòótọ́ ni pé àwọn olùfẹ̀hónúhàn ọ̀hún ṣe ìfẹ̀hónúhàn ní ìrọ̀wọ́ ìrọsẹ̀, ṣùgbọ́n àwọn ọmọ gànfẹ́ kan fẹ́ lo àkókò ọ̀hún láti ṣe ibi. Ìdí nìyí tí àwọn fi kó ìbọn tí ó ní ọta àti àwọn ìbọn tí ò ní ọta lọ́wọ́ látàrí àti lè dáàbò bo ẹ̀mí wọn. Ìdí tí a fi ń bínú sí ìṣèjọba Buhari, àwọn olórí ọ̀dọ́ ní ìpínlẹ̀ Benue fohùn léde. Àwọn olórí ọ̀dọ́ ní ẹ̀yà mẹ́ta gbòógì tí ó wà ní ìpínlẹ̀ Benue lábẹ́ àbúradà ẹgbẹ́ àwọn ọ̀dọ́ ilẹ̀ Tífí CTYN, ẹgbẹ́ ọ̀dọ́ ilẹ̀ Ìdọ̀mà IYF, ẹgbẹ́ ọ̀dọ́ ẹ̀yà Ìgèdè IGYF, lópin ọ̀sẹ̀ tá a lò tán yìí fohùn léde pé ohun tó fà á tí àwọn fi kórìíra ìṣèjọba ààrẹ Muhammadu Buhari ni pé níṣe ni ààrẹ pa ọ̀rọ̀ àwọn ènìyàn tí ó tó 500,000 ènìyàn tí àwọn Fúlàní aṣekúpani fi ẹ̀mí wọn ṣòfò tì, tí kò sì gbé ìgbésẹ̀ kankan lórí rẹ̀ bí tí wù kórí, àti wípé níṣe ni ààrẹ Muhammadu Buhari pa ẹ̀yà àwọn tì bí omi ìṣanwọ́ láì pèsè ohun amáyédẹrùn fún agbègbè àwọn gẹ́gẹ́ bí ó ti ń ṣe sí ìhà àríwá. Wọ́n tún fi ẹ̀sùn kan ààrẹ wípé gbogbo ọ̀nà tí ó jẹ́ ti ìjọba lágbègbè ọ̀hún ló ti di kòtò ikú, lẹ́yìn tí ààrẹ kò sì bìkítà láti wá ojútùú sí àwọn ọ̀nà náà. Àwọn olórí ọ̀hún nínú ìfohùnṣọ̀kan wọn ní ìlú Makurdi láti ẹnu Shima Atoka ti ẹgbẹ́ CTYN, Abel Magaji ti ẹgbẹ́ IYF àti Ògúnṣe Ìmọ̀à ti ẹgbẹ́ IGYF fi àìdùnnú wọn hàn bí ìjọba àpapọ̀ ṣe dìídì pa ìpínlẹ̀ náà tì láti ìgbà tí ó ti bẹ̀rẹ̀ ìṣèjọba rẹ̀, léyìí tí ó sì gbájúmọ́ ìhà àríwá àti ìlà oòrùn nìkan. Ìjọba àpapọ̀ fẹ́ fi òfin de kíkó ẹran àti ọjà àgbẹ̀ wọ orílẹ̀-èdè yìí lójúnà àti mú ìgbé ayé ìdẹ̀rùn bá àwọn àgbẹ̀ àti àwọn oníṣòwò Oko nílẹ̀ yìí. Ìjọba àpapọ̀ ló ti ní ó ṣeéṣe o kí wọ́n fi òfin de kíkó àwọn ẹran àti èso oko kọ̀ọ̀kan wọ orílẹ̀-èdè yìí, látàrí pé ọ̀pọ̀lọpọ̀ ní kì í ra àwọn ohun tí wọ́n bá ń ṣe ní Nàìjíríà, tí ó sì wá jẹ́ pé nǹkan òkèèrè ní ọ̀pọ̀lọpọ̀ ń kọjú sí, léyìí tí ó ń ṣe àkùdé fún àwọn àgbẹ̀ àti oníṣòwò nílẹ̀ yìí láti lè rú gọ́gọ́ sí i. Ọ̀rọ̀ yìí ló wáyé láti ẹnu akọ̀wé àgbà fún ẹ̀ka ìmọ̀ ẹ̀rọ àti sáyẹ́ǹsì NASENI, Ọ̀jọ̀gbọ́n Muhammed Sani Haruna, níbi ìpàdé àwọn olókoòwò kan lẹ́yìn tí wọ́n pè ní Buy Nigeria to Go Nigeria. Ẹni tí ó jẹ́ adarí àgbà tí ó sì ṣe agbátẹrù ìfilọ́lẹ̀ náà, Ọ̀gbẹ́ni Tonsaga Joel, ṣojú fún ní ìgbékalẹ̀ náà ni ó jẹ́ èyí tí ó dára tí yóò sì mú ìdàgbàsókè bá ilẹ̀ wa. Ó ní kò sí orílẹ̀-èdè tí ó lè gòkè àgbà tí wọ́n bá ń tẹ̀síwájú láti máa ra gbogbo nǹkan wọn láti ilẹ̀ òkèèrè. Ó ní ìjọba gbọ́dọ̀ tètè gbé ìgbésẹ̀ láti fi òfin de kíkó ẹran àti àwọn èso oko mìíràn wọlé kí àwọn ọjà wa lórílẹ̀‐èdè yìí bá lè rú gọ́gọ́ sí i lágbàáyé. Bí a bá padà dé, fífi ẹni tí kìí ṣe ọlọ́pàá ṣe adarí àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ nílẹ̀ yìí, EFCC, yóò sọ àjọ náà di ẹ̀dùn arinlẹ̀. Ẹ má yí kúrò níbẹ̀, à ń padà bọ̀.
Òkè ìlà tí òró ń gbé, ẹyẹkẹyẹ ní tẹnu bọlẹ̀ jẹun. Òkè téńté lóṣùmàrè ti ń ṣẹ̀sọ́. Ibi gíga là ń bá kíkanjú, ibi tó le là ń bọ́ ọmọkùnrin. Òkè Ìdànrè, ilé àṣà tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìtàn ohun ìṣẹ̀ǹbáyé, níbi tí a ti rí ojúbọ òòṣà, omi àpáàrà, ojú ẹsẹ̀ agbógun, ààfin ọwọ́ àtijọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìrìn àjò sí Òkè Ìdànrè jẹ́ 650 àtẹ̀gùn. Ǹjẹ́ ẹ tilẹ̀ mọ̀ pé Ìdànrè, Aládé òun àtọ́sìn ni wọ́n jọ kúrò lókè Ìdànrè? Ìwọ̀n yìí àtàwọn ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ kẹ́ ẹ mọ̀. Iléeṣẹ́ Kaftan TV Yorùbá ti ṣàkójọpọ̀ wọn pẹ̀lú ọdún Òrosùn fún ìwòran yín. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan. Òrosùn Festival, ẹ kú ojú lọ́nà ẹ̀.
Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ bá gbọ́ ń bí àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ́ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà. Ìròyìn ètò ọrọ̀ ajé. Mínísítà fún ìgbòkègbodò ọkọ̀ òfurufú ti gba àwọn akọ́ṣẹ́mọṣẹ́ mẹ́ta mìíràn láti NCAT. Mínísítà fún ìgbòkègbodò ọkọ̀ òfurufú nílẹ̀ yìí, Sẹ́nitọ́ Hadi Sirika, ló ti gba àwọn akẹ́kọ̀ọ́ jáde mẹ́ta mìíràn láti iléeṣẹ́ ẹ̀kọ́ ọkọ̀ ojú òfurufú ti NCAT eléyìí tí ó wà ní Zaria. Sirika, ẹni tí ó sọ̀rọ̀ ọ̀hún lójú òpó abẹ́yẹfò rẹ̀ lọ́jọ́ Àìkú, ní kò sí ohun tó lè mú ìgbòkègbodò ọkọ̀ òfurufú jágara bíi kí wọ́n ní àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tó ga yàtà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, kíkọ́ni tó peléke sí i tí yóò sì tún máa yá ní kánkán iná ni yóò wáyé. Ó ní ojú ọ̀nà tí ó ń dúró re, tí ó sì dúpẹ́ lọ́wọ́ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ọ̀hún. Bí ẹ kò bá gbàgbé, NCAT ni wọ́n gbé kalẹ̀ láti máa kọ́ àwọn awakọ̀ ojú òfurufú ní wíwọ ọkọ̀, títúnṣe àti ṣíṣàbójútó ọkọ̀ ojú òfurufú nílẹ̀ yìí.
Fífi ẹni tí kìí ṣe ọlọ́pàá ṣe adarí àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ nílẹ̀ yìí, EFCC, yóò sọ àjọ náà di ẹ̀dùn arinlẹ̀. Ẹgbẹ́ kan tí kò rọ̀gbọ̀kú lé ìjọba tí wọ́n pè ní Global Forum for Accountability and Transparency ti ní ohun tí kò bójúmu ni kí wọ́n yan ẹni tí kìí ṣe ọlọ́pàá gẹ́gẹ́ bí adarí EFCC, nítorí yóò sọ àjọ ọ̀hún di ẹ̀dùn arinlẹ̀ pátápátá. Ẹgbẹ́ náà, nígbà tí ó ń fèsì sí àbájáde ìgbìmọ̀ tí onídàájọ́ Ayọ̀ Sàlámì léwájú fún, lẹ́yìn tí wọ́n ti ní kí ẹni tí kìí ṣe ọlọ́pàá máa léwájú àjọ EFCC, ẹgbẹ́ náà ní ó jẹ́ ohun tí ó yanilẹ́nu pé irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ lè jáde láti ẹnu àwọn ìgbìmọ̀ náà. Nínú ọ̀rọ̀ tí ẹgbẹ́ náà fi léde láti ẹnu aṣíwájú wọn, Ọ̀gbẹ́ni Joseph Ambakederimo, ó ní ọ̀nà láti sọ àjọ EFCC di ìdẹ̀kùn ìpalára ní ìgbìmọ̀ náà ń sàn, àti pé ó jẹ́ ohun tí kò ní ìtumọ̀ láti sọ wípé kí ènìyàn lásán tí kìí ṣe agbófinró ṣe adarí àjọ EFCC. Ní àfikún ọ̀rọ̀ wọn, ẹgbẹ́ náà ní kò sí iṣẹ́ tí àjọ tí ó ń gbógun ti ìwà ìbàjẹ́ nílẹ̀ yìí fẹ́ ṣe láìsí ìrànlọ́wọ́ àwọn agbófinró níbẹ̀. Àwọn tí ó ń wa epo rọ̀bì tí ó tó 15 ni wọ́n ti bẹ ìjọba àpapọ̀ láti dá sí ọ̀rọ̀ wọn. Àwọn agbègbè tí ó ń wa epo rọ̀bì ní ìpínlẹ̀ Delta ló ti bẹ ìjọba àpapọ̀ láti dá sí ọ̀rọ̀ wọn lójúnà àti lè mú ìdẹ̀rùn bá àwọn agbaṣẹ́ṣe àti àwọn òṣìṣẹ́ agbègbè ọ̀hún. Àwọn agbègbè tí wọ́n ti ń wa epo ọ̀hún tí ó tó 15 ni wọ́n ń bẹ ìjọba àpapọ̀ nípasẹ̀ iléeṣẹ́ NNPC láti ṣe àbójútó tí ó yẹ, nítorí pé ìjọba ti pa àwọn tì lọ́jọ́ tó ti pẹ́ tí gbogbo nǹkan sì ti da gẹ́gẹ́. Nínú lẹ́tà tí wọ́n kọ sí ìjọba àpapọ̀ lẹ́yìn tí àwọn aṣojú wọn buwọ́lù ni wọ́n ti sọ̀rọ̀ pé kí ìjọba àpapọ̀ fún àjọ NPDC láyè láti máa ṣe àbójútó àwọn agbègbè náà lójúnà tí lè mú ìdàgbàsókè tí ó yá kankan bá iṣẹ́ wíwa epo rọ̀bì láwọn agbègbè ọ̀hún, àti láti lè mú ìrọ̀rùn dé bá àwọn agbaṣẹ́ṣe àti àwọn òṣìṣẹ́ pẹ̀lú gbogbo àwọn olùgbé agbègbè ọ̀hún. Wọ́n tún fi àìdùnnú wọn hàn lórí àìsan owó àwọn agbaṣẹ́ṣe àti àwọn òṣìṣẹ́ ní ẹ̀ka ọ̀hún fún oṣù díẹ̀ sẹ́yìn, lẹ́yìn tí ó sì mú kí wọ́n dáwọ́ gbogbo iṣẹ́ dúró fún bíi ọ̀sẹ̀ kan báyìí. Nàìjíríà pàdánù lópin ọ̀sẹ̀ tó kọjá lójú ọjà àgbáyé. Káràkátà lójú ọjà àgbáyé lópin ọ̀sẹ̀ tó kọjá ní ìròyìn fi yé ni pé pàṣípàrọ̀ mú àdánù wá fún orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí àwọn ohun ìní wa ṣe já wálẹ̀ pẹ̀lú ìdá 2 ó lé díẹ̀. Àwọn ìdókòwò tí ó tó bílíọ̀nù 11 ló wọlé, lẹ́yìn tí owó rẹ̀ tó bílíọ̀nù 36 ó dín díẹ̀ owó ilẹ̀ wa. Àwọn iléeṣẹ́ ìdókòwò náà rí bílíọ̀nù 2 dín díẹ̀ tí owó rẹ̀ tó 20 bílíọ̀nù dín díẹ̀ owó ilẹ̀ wa, lẹ́yìn tí ó mú ìdókòwò gbẹnulé ẹgbẹ̀rún 22 dín díẹ̀. Tá a bá padà dé náà lẹ́gbọ̀ọ́ eléyìí tí ó sọ pé olóòtú ìjọba ilẹ̀ Israeli sá lọ sí Saudi Arabia. Ẹ má yí kúrò níbẹ̀, à ń padà bọ̀.
Òkè ìlà tí òró ń gbé, ẹyẹkẹyẹ ní tẹnu bọlẹ̀ jẹun. Òkè téńté lóṣùmàrè ti ń ṣẹ̀sọ́. Ibi gíga là ń bá kíkanjú, ibi tó le là ń bọ́ ọmọkùnrin. Òkè Ìdànrè, ilé àṣà tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìtàn ohun ìṣẹ̀ǹbáyé, níbi tí a ti rí ojúbọ òòṣà, omi àpáàrà, ojú ẹsẹ̀ agbógun, ààfin ọwọ́ àtijọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìrìn àjò sí Òkè Ìdànrè jẹ́ 650 àtẹ̀gùn. Ǹjẹ́ ẹ tilẹ̀ mọ̀ pé Ìdànrè, Aládé ohun àtọ́sìn ni wọ́n jọ kúrò lókè Ìdànrè? Ìwọ̀nyí àtàwọn ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ kẹ́ ẹ mọ̀, iléeṣẹ́ Kaftan TV Yorùbá ti ṣàkójọpọ̀ wọn pẹ̀lú ọdún Òrosùn fún ìwòran yín. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan. Òrosùn Festival, ẹ kú ojú lọ́nà ẹ̀.
Kaftan TV là wà ń wò. Kaftan TV kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ́ bá gbọ́ ń bí, àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà. Ìròyìn ilẹ̀ òkèèrè. Amẹ́ríkà yóò bẹ̀rẹ̀ lílo oògùn tó ń gbógun ti àrùn COVID-19. Slowey, tí ó jẹ́ olórí fún ikọ̀ tó ń ṣèwádìí oògùn tí ó lè gbógun ti àrùn COVID-19 nílẹ̀ Amẹ́ríkà, ló ti fohùn léde pé tí nǹkan bá rí bí àwọn ṣe tó láìsí ìdíwọ́, àwọn ènìyàn àkọ́kọ́ tí yóò lo oògùn tí ó ń ṣe ìtọ́jú àrùn COVID-19 yóò bẹ̀rẹ̀ ní ọ̀sẹ̀ kejì nínú oṣù kejìlá ọdún 2020 yìí. Ó ní èrò àwọn ni láti gbé oògùn náà lọ sí ibùdó tí wọ́n ti ń fúnni ní abẹ́rẹ́ àjẹsára láàrin wákàtí 24 tí wọ́n bá ti buwọ́ lu oògùn náà fún lílò ní ọjọ́ 11 tàbí ọjọ́ 12 oṣù kejìlá. Ó ní ìrètí wà pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni yóò lo oògùn ọ̀hún jákèjádò ilẹ̀ Amẹ́ríkà. Lọ́jọ́ Jímọ̀ ni Pfizer jábọ̀ wọn fún àjọ tó ń ṣàbójútó oògùn àti oúnjẹ nílẹ̀ Amẹ́ríkà fún ìbuwọ́lù oògùn tó ń tọ́jú àrùn COVID-19, léyìí tí àwọn ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ COVID-19 FDA yóò ṣe ìjókòó ní ọjọ́ 10 oṣù kejìlá ọdún tí a wà yìí. Olóòtú ìjọba ilẹ̀ Israeli sá lọ sí orílẹ̀-èdè Saudi Arabia. Olóòtú ìjọba ilẹ̀ Israeli iná ni ìròyìn fi yé ni pé ó ti sá lọ sí orílẹ̀-èdè Saudi Arabia láti lọ rí ọmọọba Mohammed bin àti akọ̀wé àgbà orílẹ̀-èdè Amẹ́ríkà Mike Pompeo. Ojú òpó tó ń ṣe àkọọ́lẹ̀ ìrìn àjò ọkọ̀ òfurufú ló ti kọ́kọ́ fi hàn pé Netanyahu lọ sí ìlú Neom níbi tí ó ti bá ọmọọba àti Pompeo sọ̀rọ̀. Ààrẹ Donald Trump ló ti mú ojútùú bá àṣepọ̀ láàrin Israel, Arab Emirates, Bahrain àti orílẹ̀-èdè Sudan. Saudi Arabia fi tìdùnnú tìdùnnú gba ìgbésẹ̀ náà wọlé, ṣùgbọ́n tí wọ́n ní àwọn kò ní tẹ̀lé ìgbésẹ̀ náà láì ṣe pé àlàáfíà bá wà láàrin orílẹ̀-èdè Israeli àti Palestina. Ẹni tí ó súnmọ́ Trump tímọ́tímọ́ ti gbà á nímọ̀ràn láti gba ìfìdírẹmi rẹ̀. Ògbóǹtarìgì tí ó jẹ́ gómìnà ìpínlẹ̀ New Jersey ló ti gba ààrẹ Donald Trump nímọ̀ràn láti gba ìfìdírẹmi rẹ̀ nínú ètò ìdìbò tí ó wáyé ní orílẹ̀-èdè náà, tí ó sì sọ pé ìgbìmọ̀ tí ààrẹ Donald Trump gbé kalẹ̀ láti máa ṣe ìwádìí náà ní ó ń bani lójú jẹ́. Ààrẹ Donald Trump ló kọ̀ láti gba ìfìdírẹmi rẹ̀ nínú ètò ìdìbò tí ó kọjá, lẹ́yìn tí ó sọ pé màkàrúrù wà nínú jíjáwé olúborí ọ̀gbẹ́ni Joe Biden. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú Republican ni wọ́n faramọ́ ìgbésẹ̀ tí ó gbé ní lílo òfin láti ṣe ìwádìí àbájáde ètò ọ̀hún, ṣùgbọ́n tí ọ̀pọ̀ nínú wọn ti ń padà sẹ́yìn báyìí. Ètò ìdìbò nílẹ̀ Amẹ́ríkà ni ó wá sí òpin ní ọjọ́ 3 oṣù kọkànlá, tí Joe Biden sì ní ìbò 303 tí ó fi na Donald Trump tí òun ní 443. Àwọn atukọ̀ ètò ìdìbò lẹ́kùn gbogbo pàdé lọ́jọ́ 14 oṣù kejìlá láti fi ẹni tí ó jáwé olúborí léde. Biden ló ti múra tán láti di ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà ní ogúnjọ́ oṣù kínní ọdún 2021 tí wọ́n yóò ṣe ìbúra fún un. Ìròyìn lágbo àwọn amúlùúdùn. Lánàá òde yìí ni ọ̀kan lára àwọn gbajúgbajà olórin ẹ̀mí tí a mọ̀ sí Ọmọlára Awẹ́ ṣe ìṣílójú àwọn orin tuntun. Eléyìí jẹ́ ìgbà kẹta tí arábìnrin yìí máa ṣe irú rẹ̀, ó sì mú àwọn orin àdákan tuntun wá fún ìgbádùn àwọn ará ìlú. Olùjábọ̀ ìròyìn wa Rachel Roberts ó wà níbẹ̀ láti jábọ̀ ìròyìn ọ̀hún.
Orin jẹ́ ohun tí a fi ń mú ìlú dùn, tí a fi ń pa ìrònú rẹ́. A máa ń fi orin dá ara wa lára yá. A tún máa ń lò ó nígbà tí a bá fẹ́ ṣe ìnáwó.
A máa ń fi orin pa ìrònú rẹ́, a máa ń fi mú orí ara ẹni wú, bẹ́ẹ̀ ni a máa ń kọ ọ́ ní ìgbà ìbànújẹ́ tàbí nígbà tí inú wa bá ń dùn. Oríṣiríṣi orin fún oríṣiríṣi ìlù ni ó wà. Èyí ni arábìnrin Ọmọlára Awẹ́ rí tí ó fi ṣe ìṣílójú àwo orin tuntun. Èyí jẹ́ orin ẹ̀mí tí ó ní oríṣi orin méje nínú tí a ṣe jáde. Ìṣílójú àwo yìí wáyé ní ilé ìjọsìn kan ní ìlú Oǹdó. Èyí bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn orin inú ìwé èyí tí a mọ̀ sí hymns táwọn ènìyàn jó tí wọ́n yọ̀ tí inú wọn sì dùn. Arábìnrin Awẹ́ sì tún fi orin ọpẹ́ dá àwọn ènìyàn nínú dùn fún ìgbà díẹ̀ tí ó sì mú kí àwọn ènìyàn jó pẹ̀lú ayọ̀ àti ìdùnnú. Àwọn ènìyàn pàtàkì pàápàá àwọn ìránṣẹ́ Ọlọ́run, àwọn ènìyàn jàǹkànjàǹkàn wọ́n wá sí ibi ìṣílójú àwo tuntun náà. Díẹ̀ nínú àwọn tí ó wá sí ibi ètò náà rí wí nípa olórin yìí.
Ìgbà tẹ́mi mọ̀, mo mọ̀ ọ́ kí n tó fẹ́ orin náà, mo mọ̀ pé ó ń kọ. Ìgbà tó dẹ̀ ti ta ti fẹ́ra náà, ó ń kọrin ẹ̀, kò bá ń forin ṣeré. Ìgbà míì gan challenges wà, ṣe mọ̀, but then ó ṣáà mọ̀ pé orin ẹ̀ náà ni. Kò dẹ́ ṣe pé ó kàn èdè kọrin ẹ̀mí, mọ̀ pé ó ń kọrin ẹ̀ láti inú ẹ̀mí ni. Kò ṣe pé tó kàn èdè jí tó kàn èdè ń kọrin, but bẹ́ẹ̀ mi bá ṣe darí ẹ̀ ló ṣe ń ṣe.
Mo gbádùn bí Ọmọlára ṣe ń kí Ọlọ́run. Kò sígbà tó ń kí Ọlọ́run tí mi kì í rí Ọlọ́run nínú ìgúnwà ẹ̀, tí mi kì í rí Ọlọ́run níbi tó gún wá sí ní lórí ìtẹ́. So mo rí i pé ẹni tí ń kọrin ẹ̀mí gidi ni wọ́n.
Gbogbo ẹ̀ ló unique. Kò sí èyí tí mo lè sọ pé mo compose. Mo sùn ni mo gbọ́ gbogbo ẹ̀. So mo mọ̀ pé gbogbo ẹ̀ ló ní nǹkan kan pàtàkì. Tí n bá gbọ́ kan, á dùn mọ́ mi. Tí n bá tún gbọ́ kejì, á dùn mọ́ mi. So kò sí kankan tí ó jẹ́ bóyá best fún mi bẹ́ẹ̀.
Àwọn ènìyàn pàápàá kọ́ bí a ti ń lo orin àti ipa tí orin kíkọ kó nínú ayé wa. Bẹ́ẹ̀ ni àwọn àlejò náà fún olórin Ọmọlára Awẹ́ ní àwọn àmọ̀ràn díẹ̀.
Àmọ́ tí máa fún ni pé kó má join group àwọn tó ń pera wọn ní gospel artist, kó dúró pẹ̀lú Ọlọ́run, kó jẹ́ kó lọ́ọ́ máa inspire gbogbo gbà. So àmọ́ tí mo lè fún nìyẹn.
Ọ̀ràn tí mo ní fún ìyá wa tó ń ṣe orin ni pé mo gbà ní àdúrà ní àkọ́kọ́ pé ẹ̀mí ìgbéraga kò ní wọnú ayé wọn, nítorí téèyàn ò bá ti ní ìgbéraga, á lè sin Ọlọ́run bó ti tọ́ àti bó ṣe yẹ.
Arábìnrin Ọmọlára Awẹ́ náà sì fi àkókò yìí gba àwọn tí ó ń fẹ́ ṣe irú àṣeyẹ bẹ́ẹ̀ ní àmọ̀ràn.
Wọ́n kún fún àdúrà, kán súnmọ́ Ọlọ́run. Ọlọ́run ló ń báyàn ṣe o, kò ń ṣe èèyàn. Tó bá ti jẹ́ pé Ọlọ́run ló pè wọ́n, á gbé orúkọ ara ẹ̀ ga nínú ayé wọn. Ó dá mi lójú bẹ́ẹ̀. So wọn ò ní wo ti báwọn ayé ṣe ń ṣe, kán ṣàdúró mọ́tò Ọlọ́run, ògo Ọlọ́run á dẹ̀ bú jáde. Àmọ̀ràn mi ni pé ká dúró ti Jésù títí ká fi lè ṣe débi èrè. Ìyẹn ní pàtàkì. Ká lè kọrin lọ́run, oore ọ̀fẹ́ láti kọrin lọ́run. Mo gbàdúrà pé gbogbo àwa lórin ẹ̀mí pátá ní gbogbo àgbáyé, Jésù á fi fún wa.
Lópin ohun gbogbo, àwọn ènìyàn fi ijó àti ayọ̀ jọ́sìn. Rachel Roberts ló ń jábọ̀ fún Kaftan TV Yorùbá.
Iléeṣẹ́ Oxford Dictionary fi ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ kún ọ̀rọ̀ tí ó ń bẹ nínú ìwé náà. Oxford Dictionary ló ti ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ni ó tún ti kúnnú àwọn ọ̀rọ̀ tí ó ń bẹ nínú ìwé àyẹ̀wò ọ̀hún látàrí oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ eléyìí tí ó ṣẹlẹ̀ lọ́dún 2020. Lára àwọn ọ̀rọ̀ tí wọ́n ṣe àfikún rẹ̀ ní bushfire, COVID-19, lockdown, circuit breakers, support bubbles, key workers, foreknowledge, black lives àti mugshots. Wọ́n ní lílo ọ̀rọ̀ pandemic ń ló ga sí ìwọ̀n tí ó tó 47 nínú ọdún yìí. Ààrẹ iléeṣẹ́ Oxford ní òun kò tí ì ríru ọdún tí ó lo oríṣiríṣi èdè bíi eléyìí rí láti ìgbà tí òun ti dáyé. Ó ní iléeṣẹ́ Oxford ṣe àkójọpọ̀ ọ̀rọ̀ tí ó tó 100 léyìí tí àwọn ènìyàn ń lò tí ó sì ní ìtumọ̀ nínú ọdún yìí nìkan.
Ìròyìn jákèjádò fún ti alẹ́ òní kò ní jù báyìí lọ. Ẹ pàdé wa lálẹ́ ọ̀la fún àkójọpọ̀ ìròyìn jákèjádò mìíràn. Samuel Olúbáyọ̀ Ògúnlékè náà ni oníròyìn yín. Títí ọ̀la, ká fi ire àti ayọ̀ ká fi pàdé.